Lù mí. Àníkù ń bẹ lóde, àìsàn rìn kiri, ìgbóná ń bẹ níta, òun ẹni tí ó fẹ́ lù lára èyí. Àmọ́ kókó tó ń lọ, òun ẹni tó pàjẹ́. Ikú tí pani kó má pa mí ní rèwerèwe o, máa dàgbà, ó máa darúgbó, gúnùkú ikú léwe, dandan, eh dandan, gínígíní máa dàgbà, máa darúgbó, gúnùkú ikú léwe, dandan, dandan.
Bàbá máa ṣọ́ mi, máa ríra.
Aṣọ mi yẹ
Bàbá máa ṣọ́ mi.
Má worry, eléyìí máa fit, ó máa wà okay dáadáa.
Ẹ má lọ gbé fún ọmọọṣẹ́ yín o.
Ọmọ ṣẹ́bi ti báwo?
Ẹ káàsán, àǹtí. Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ, Arépo ni mo bèrè.
Arépo àbí ìlú Arépo?
Ìlú Arépo gangan ni mo bèrè.
Ok, ha, in fact, ọ̀nà yín sì jìn gan o.
Bẹ́ẹ̀ni.
Ah, nítorí kẹ́ tó débẹ̀, ẹ ṣì máa kàn tó lù mẹ́jọ.
Àbí jù bẹ́ẹ̀ lọ.
So ìkan tí màá kàn sọ fún yín ni pé tẹ́ bá ti ń lọ straight nsìn, tẹ́ rí títì tí ò dà, ẹ ṣáà máa tọ́ lọ. Tẹ́ bá ti dé express, kẹ́ tún béèrè láti bẹ̀.
Ẹ má bínú pé wàhálà mi pọ̀. Ọ̀nà yìí náà ni màá máa tàn lọ dé express. Màá ṣàwá béèrè tí bá débẹ̀.
Yeah. But tẹ́yìn bá ti dé express, ẹ tún béèrè, wọ́n á tún direct yín.
Mo dẹ̀ máa kàn tó ìlú mẹ́jọ kí tó débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, àbíbí wàhálà wà ní gbogbo ilé ìbá yìí sí.
Ẹ wò.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé.
All right, ẹ take care.
Ó dàbọ̀.
Ìyẹn má worry, ṣe ti gbọ́.
Ṣé mo pàṣọ mi tẹ́ ẹ rán the last time? Ọmọọṣẹ́ yín lẹ gbé fún.
Ẹ wo, ẹ má worry, bẹ́ẹ̀ ni customer ṣe máa ṣe nìyẹn.
Ọlọ́run, àbí irú ìrìn wà lélẹ̀ torí Ọlọ́run báyìí. Ìwà tí ń dé ni mo tún máa kan ìlú mẹ́jọ kí tó débi tí mò ń lọ. Gbogbo àdá. Ọlọ́run náà kí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Agbájé sògùn o, agbájé sògùn o, agbájé sògùn o, ọlọ́ba odò, ọlọ́ba odò, ọlọ́ba odò, adé orókò, adé orókò, ẹ̀yin dà o. Bàbá pé kíbi asú, ibi asú. Bàbá ní kíbi ó fò, ibi a sì fò. Ibi àfò, ibi àfò, àrèbàdàyà pa. Ibi mo ní kọ́ ọmọ fò, kọ́ ọmọ rèbàdàyà pa mọ́ o. Ilé omírefá ọmọ omílà níní kọ́ ọmọ lọ báyìí o. Ikú ni mo pè, ẹ̀gbà ni mo pè, àrùn ni mo pè, gbogbo ẹ̀ kọlọ́rẹ̀ bá o. Ẹ̀yin ajogun ayé o, ẹ bò ó.
Lọ́jọ́ tí mo bá rí débi máa fọ̀nà lọ́jọ́ náà. Lọ́jọ́ tí mo bá jáde, afẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àní kún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri.
Omi. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Lẹ relax, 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 relax. Ah. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Relax, relax. Kí ló jẹ? Kí ló ṣe ẹ́? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, relax, relax. Pẹ̀lẹ́. Sorry, sorry, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Eléyìí ò ṣojú lásán, wọ́n fi ṣe wò ṣáà. Ní sùúrù, chill, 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 chill. Hey, easy, ṣá, easy, chill, chill, chill. Hello, hello, daddy. Hello, sir. Èmi ọ̀rẹ́ omi ni. Bẹ́ẹ̀ ni, èmi àtọ́mílẹ̀ fàjọ sùn, ó kàn déédéé pariwo wá lójú oorun, dẹ̀ bẹ̀ sí wúkọ́ láti gbà yẹn. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, mo wà lọ́dọ̀. Okay sir, okay sir. Okay, okay, okay. All right sir, all right sir, all right. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ta ni o tiẹ̀ relax, relax ẹ? Kí ló bẹ ṣe báyìí? Relax ẹ. Kí tiẹ̀ ní táyà. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Hello? Báwo ni? Ah. Kí ló ṣẹlẹ̀? Látàlẹ́ àná báwo? Ah. Bí mi lọ bíṣẹ́ báyìí. Dèjì, báwo ló ń sọ̀rọ̀ báyìí? Mo kí máa lọ bíṣẹ́ ní Monday morning, mo ń lọ bíṣẹ́. Alright, ibo lẹ wà báyìí? Ok, màá sáré stop by, sure mi yẹ, à discuss ẹ̀ nǹkan tẹ́ bá máa ṣe àjọmọ̀ ńbẹ̀ bọ̀ èmi ń lọ bíṣẹ́, mi lè gbé yín lọ sí sílùú ọ̀kan sí yín. Alright, send me address. Alright, màá bá yín bẹ̀ ń sìn. Okay, alright. Ah, kí ni gbé léyìí báyìí sí?
Kò lè gbọ́n iná wa, báwo ló ṣe ń ṣe ẹ́ báyìí torí Ọlọ́run? Mo ti pè wọ́n náà, mo ti pè wọ́n, mo ti pè wọ́n náà. Pẹ̀lẹ́, báwo ṣé kí bẹ́ẹ̀ bomi ni? Ṣé bẹ́ẹ̀ bomi ni? Píìkì, píìkì, píìkì. Ah, bro, ẹ wò, mi ò mọ bóyá ń ṣe o. Àtòrú ló ti bẹ̀rẹ̀, mi mọ bóyá ń ṣe o, àtòrú ni o, àtòrú ni o. Òun mo ṣe ní pé kí n pè yín pé ẹjù ká sáré lọ sọ́dọ̀ popsi ẹ̀, ká kọ́ sáré pé lọ sí village. Sorry, sorry, sorry.
Díẹ̀, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Bóyá bóyá ń kó mi lásòkè látòrú lélẹ̀ nítorí Ọlọ́run. Òun mo ṣe ní pé kí n pè yín kẹjọ ká sáré gbé lọ sọ́dọ̀ popsi ẹ̀.
Ṣé o lè tó yìí?
Ó le jù bẹ́ẹ̀ lọ because ọ̀rọ̀ tí mo mi ní ògbéyà nǹkan tí mo ní ògbéyà medical something ni, I think it's spiritual.
Spiritual.
Yeah.
So kí ni ẹ fẹ́ ṣe ń sìn? Kí ni ẹ fẹ́ ṣe ń sìn?
Ká máa mú ní kí mi àti yín ká jọ gbé lọ sọ́dọ̀ popsi ẹ̀ kí àwọn Akíwálá fẹ́ ṣe mí ní mọ́tò tá a máa fi gbé lọ, ẹ má jẹ́ kó kú, ẹ ṣàánú wa.
Èmi ń lọ bí iṣẹ́. Ok, tó bá jẹ́ ti mọ́tò ni, màá transfer owó sí ẹ kẹ́ get Uber àbí cab tó lè gbé yín lọ. Èmi ń lọ bí iṣẹ́.
Ẹ nǹkan tí mo rò ní pé tẹ bá ní ẹ send owó sí mi ń sìn, kí tó ẹ̀ṣẹ̀ ni mo fẹ́ lọ sí bank lọ gbà, kí tó ẹ̀ṣẹ̀ ni mo fẹ́ máa wá cab.
Ẹ cab máa gbé yín lọ wá sí kó stop by, kò sáré gba owó ní account ni. Ṣé kí n lùtì iṣẹ́ mi ni? Tí ìbá lọ bí iṣẹ́ báwọn fẹ́ rówó. Send me l'account number ẹ̀ sìn so that màá send ẹ̀ sí ẹ. Wo, take it easy. Eh? Send ẹ̀ sí mi sìn kí mi máa lọ so that màá send, màá transfer ṣe kó máa gbé lọ right away.
Tẹ́ bá ti dé bẹ̀, you call me and let me know what's going on. Eh? Text me your account number now. I'm not saying my law.
Okay.
Eh? Wo, take it easy. Ṣùgbọ́n text ẹ̀ sí mi ń sìn.
Okay. Ah, ah. Oh God. Báwo ni ìfẹ́ mi lè dá ẹgbẹ́ báyìí? Mi lè dá ẹgbẹ́. Mi lè dá ẹgbẹ́ náà. Báwo náà tí ẹ̀ try láti tí ẹ̀ dìde dìde, báwo má dára lè dìde náà.
Òkòtò òpòrò awo egúngún, mo ti fi làkàlàkà wọjà àwòrè òdìdọ̀nà sún fún mi sún sọ̀hún àwa dáwẹ́lẹ́sẹ̀ ọdún èjìgbò mẹ́kùn. Ọ̀rọ̀ kan bẹ lágàkọfẹ̀, wọ́n ní bí mo bá wí máa gbógun ẹrú, bí wọn ò wí máa gbèjìgbà ìlẹ̀kẹ̀. Wíwí ta ìwé ló mẹ́sìn lókun ọrùn ni mo fi sá wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀rọ̀ gbàùgbàwò ní tálẹ́nu bọ́n ìjẹ́ mo dìmùlẹ̀ ló tún fẹ̀ ọmọ ajífidẹ́mu mi. Ntọ́ máa ń súnyàn náà ni láì sọmọ láǹgídí ń sátúmọ̀ rọ ọ́ ní báyìí. Mo sì mú dáadáa. Pẹ̀lẹ́, ọ gbádùn. Ń bo kinní ọ̀hún gan tí a fẹ́ lu ọmọ yìí báyìí. Nǹkan náà má le púpọ̀. Ń bo lọ ti fara gbá nǹkan burúkú báyìí. Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó arínú ara wọn ẹ láwórì.
Ìdí mo ní kọ́ ọmọ fò kọ́ ọmọ rè bàdàyà pamọ́ o. Ilé omírefá ọmọ omílàní ni kọ́ ọmọ lọ báyìí o. Ikú ni mo pè, ẹ̀gbà ni mo pè, àrùn ni mo pè, gbogbo ẹ̀ kọlọ́rẹ̀ bá o. Ẹ̀yin ajogun ayé o, ẹ bò ó.
Lórí ibú ọwọ́ rẹ náà wọ́n ti lè bá ń tó lè bá ń àràpàtẹ́ ọ lè jáwọ́. Kí ni mo ṣe fún wọ wèrè ọ̀kọlà yìí? Àràpàtẹ́ ó tún fẹ́ pọ̀ mọ́ máa ń lọ́wọ́. Ẹrù ẹlẹ́rù lọ́rù, ikú tó fẹ́ pọ̀ mọ́ mi ń lọ fara gbá. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú, olóore mi ni. Gbogbo ipá mi ni wọ́n sàlẹ̀ ọ lórí. Ọ ní kú, ọ sì yè.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná.
Òréré àwọ̀ ayé ló dífá fún ayé, ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọ̀ àtàn ló dífá fún àtàn. Orí rẹ̀ ò gbọ́dọ̀ gbẹbọ, àyà rẹ̀ ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà táyé ni kò máa bá ọ ṣe. Ìjẹ́ pípín ni mo pín, ẹ̀là ni mo bù yági kàkà, mo jí lè ní mo fi gbá idẹ, mo fi rẹrù wọ̀lú ajíjẹyẹ̀wò ògùn. Mo ti pín tapá fún apá, mo pín títa fún tán, mo ti pín fáwọn tẹ̀tẹ̀ burú àwọn wọn lótú ìfẹ́. Igi gbọ́ wọn sunkún oje, ọ̀tá gbọ́ wọn yaki sálẹ̀ odò, agbọ̀gbọ́ wọn ò lè pọ́n mi gòkè odò. Adé afún ọlọ́dẹ ọ̀wọ́nrán, abùfọ́ àwọn ọmọ ọ̀yàn, ajígbégi wọ̀ bí ẹ̀wù. Igbó òní kéré kó má ní ẹni ní àjì òní jìkì ti gbójú ju ọ̀mọ́mọ́ ẹni la ṣe gbére. Ìrà wọn kì í dín mọ́ kọ̀ǹkọ̀, oyin wọn ò gbọ́dọ̀ tágbá, wèrèpè wọn ò gbọ́dọ̀ jágun àjìn. Ìjàkùmọ̀ tó rìn dé ọ̀sán ti kóńdó tìbọn ìtàyà ni wọ́n fi jẹ̀bi ìrìn àrè. Ìjọ àbá péré ìrìn làrán ti rìn, ìjọ àbá péré adágún odò làrán ti èsì mèrè. Erin wo lẹ́ran ó ti dàjànàkú, ọmọ àfìgbọ́dọ̀ káṣọ́ ọdẹ mi òdìrín owúwo. Àbílú ara rẹ kọ́ máa fẹ́ dànù. Ǹlẹ́ ó sì kù níbọn ró. Olórí ibu, olórí ibu ni kìnìún ọ̀kọ́lá ka burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀.
Shami, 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 shami o. Torí pa mọ̀ kòkò ẹni tí ó
Switch off again. Kí ló dé tó mọ̀ yìí ń pa fóònù torí Ọlọ́run?
Ah, but mommy, kí ni reason tẹ́ fi ń stress ara yín torí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi ò kì í ṣe kókó, ẹ̀gbọ́n mi máa padà wálé. Ẹ wò ó, mi ì fẹ́ wàhálà fún yín o. Ṣé mo pé tẹ́ bá ti ń ronú jù, ó lè fa hypertension fún yín.
Màámi, mo ń sọ fún yín o, torí sister mi ẹ̀ jẹ́ ọmọ nulẹ̀, ẹ̀ ṣe kọ́kọ́ nu, ẹ̀ bá mi ṣeré mọ́. Ṣé mi ò kí ń ṣọmọ yín ni? Ọmọ yín ni mí náà.
Ìní Olúwa, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Yorùbá ní tẹ́rú bá sọnù, ó tọ́ kó lówó ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀hún, níbo ló ti wá? Níbo ló ti já wá náà tó lókun lọ́rùn? Ọmọ ta ni ẹ́? Ta ni ẹ́ gan? Níbo ló ti wá? Ìwọ ń pe ọmọ, ṣé ó ráyè báyìí? Ìwọ ń pe ọmọ tèmi ní ẹrú.
Kò rí bẹ́ẹ̀ mà, bí Yorùbá ṣe yé ni mo ní má bínú mọ́.
Sórí gbèsè ayé ẹ, sórí gbèsè ayé ẹ báyìí.
Mọ́mì, mo sì mọ̀ pé mi náà lè bá da ogun ẹ̀ lé lórí. Mo ń jà láti explain fún yín ni náà, mọ́mì. Ah!
Kíní kan ni mo fẹ́ kó yé o. Ṣó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ lẹni tí mo sọ yìí? Ìwọ ló dẹ̀ fìtìná sí ọmọ yìí tó fi kúrò nínú ilé, tó fi bínú kúrò nínú ilé yìí. Àbí wọ́n pa? Ìwọ ni àbí? Wá wò ó, mọ̀ yìí pé ẹ̀jẹ̀ kan náà nìyí. Èmi ni mo dẹ̀jẹ̀ sẹ́yìn méjèèjì lórí bí kò tiẹ̀ kì í ṣọmọ bàbá ẹ̀. Èmi la rí, kò sí ẹ̀dá tó mọ̀la. Ṣé bọ́sì ẹ̀ sọ pé ọmọ ìyá kì í yá, ọmọ bàbá ló ń bà. Débi pé lè yá wá ṣe ẹnu wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ tó kọ́ létí ọ̀gbẹ̀kọ́ láti máa pe ọmọ tèmi ní ẹrú.
But mọ́mì, kò mean ẹ̀ náà. Kò mean ẹ̀ náà. Ẹnẹ mọ́mì, èmi pẹ̀lú ọ̀rẹ́ mi a fẹ́ jáde. Mi ní pẹ́ padà wálé, oúnjẹ yín wà lórí dining table.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri.
Òjò ti pàlàpà ẹ, dààmú kò ṣe.
Ìgbóná ń bẹ níta, òun ẹni tí ó fẹ́ lù lára.
Olúwa Ọlọ́run, ìwọ ló yọ Jónà nígbà tí ẹja ńlá gbé mi.
Àmọ́ kókó
Ọlọ́run ọba, ìwọ ló yọ kúrò ní odò, ló yọ kúrò ní omi. Ọlọ́run ọba, Daniel wà ní òkìnnì, ìwọ Ọlọ́run ọba ló yọ. Mo wá fi àǹtí tèmi lolúwa lé ẹ lọ́wọ́. Inú ipò kíkò tán bá wà báyìí, tó bá jẹ́ ipò òmìnira ni, Ọlọ́run bàbá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n. Jésù yọ wọ́n, Jésù yọ wọ́n, bàbá yọ, bàbá yọ, bàbá yọ, ẹ̀mí yọ, ẹ̀mí yọ, ẹ̀mí yọ, ẹ̀mí bá mi yọ wọ́n, ẹ̀mí bá mi yọ wọ́n. Má yẹ ká rogun díwọ́, ogun dènà lórí ayé wọn. Ibikíbi tán bá wọ̀, ààbò tó nípọn àti èyí tó gbòòrò, ẹ̀mí mọ́ bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí, ẹ̀mí bá wa dálé wọn lórí.
Pásítọ̀ Rawọ̀, ṣé o gbọ́ pé ọkọ mi yóò nù ni? O ò lè bọ́ sílẹ̀ kó ṣí géètì fún látẹ̀kan. Àbí táwọn ló bẹ̀rẹ̀ irú eléyìí tó lọ ṣí géètì fún?
Ẹ wò mọ́mì, ẹ má jẹ́ ń tàn yín. Àtìgbà tí àǹtí Tèmilolúwa ti kúrò nílé ni mo ti wà nú àwẹ̀ àti àdúrà. Mo ṣe wà ẹ̀, mi ò gbọ́dọ̀ la ojú méjèèjì kí n fi bá yín sọ̀rọ̀. Ó dìgbà tí ohun Olúwa bá tó kọ sí mi látọ̀run kí n tó bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fi àdúrà àti àwẹ̀ kí n máa fi ràn wọ́n lọ́wọ́. Ẹ má dì mí lọ́wọ́ o, Olúwa.
Wọ́n á dídé kó lọ ṣí géètì gàrẹ́. Ṣé o sọ fún apá àtàwà nílé àgbàwà àtàdúrà?
Bàbá ìwọ la ó máa sìn, bàbá ìwọ la ó máa gbé ọ̀gá o, ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ, Olúwa ìwọ ni. Welcome, sir.
Kí ni gbogbo pálapàla yẹn látàárọ̀ tí mo ti wà ní gate? Kí lẹ́yìn ṣe ń bì?
Mò ń gbàdúrà.
Àdìwọ́ náà wà ní òun ẹ lè ṣí gate fún un.
Ẹ má bínú, òun náà ni mò ń bá sọ̀rọ̀.
Mò ń gbàdúrà lọ́wọ́ ni sir.
Ò ń gbàdúrà. Mo rò bí nǹkan ń jẹun lórí ẹ̀. Ìwọ ń gbàdúrà lẹ́nu gate tí mò ń tan ẹ̀ ń látàárọ̀ tó ṣí gate.
Mo ti bá oṣù tí mo ó ń gbàgbà tiwa náà ni. Sórí àdúrà ẹ̀, àdúrà ẹ̀ má fi sọ wá lẹ́nu nínú ilé yìí o, tọ́rọ̀ mo sọ fún ẹ.
lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí.
Ọlọ́run ọ̀run o, ọdún yìí tí ń parí lẹ Olúwa, gbogbo ayé ló ti mọ̀ mí mọ orúkọ Jésù bàbá mímọ́.
Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri.
Kórìí mi tètè là kórí ọlọ́lá máa pè mí rán mi.
Ìgbóná ń bẹ níta, òun ẹni tí ó fẹ́ lù lára èyí. Àmọ́ kókó tó ń lọ, òun ẹni tó pàjẹ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ́ á pe ọ̀rọ̀ yìí lówè, ó ti ń lárọ́nù náà. Ẹ́ ọmọ bínú jáde nínú ilé yìí láti àná. Láti àná mi ò mọ bí ìṣe ẹ̀rọ bí mo ṣe lè wá sí. Mo pe fóònù ẹ̀ títí títí, switch off ní fóònù ẹ̀ sọ. Ẹ̀ sọ kọ́kọ́ ẹ̀ sọ fún mi pé kí ló dé.
My dear, ọmọdé yìí ò ń ṣọmọdé náà. Ṣé tèmi jọmọdé ni? Bóyá fóònù ẹ ti kú ni ló ṣe lọ chájẹ ọwọ́ fóònù ẹ̀. Ah, ó dẹ̀ ń gbére ẹlẹ́mìí gbóná, ó ń gbére ẹlẹ́mìí sókè. What's the problem? Ah, mò ń bọ̀ gan, ò jẹ́ kí n drive gbádùn. Ṣọmọdé ni. Ah.
Kí má dára mi láàmú, àbí bẹ́ẹ̀ kọ́?
Lọ fọkàn ara ẹ balẹ̀.
Kí n fi ọkàn ara mi balẹ̀. Ṣé o mọ̀ pé ọmọ ẹni kú, ó yájọ ọmọ ẹni nù lọ ni? Ṣé o mọ̀ ni? Ó dà pé ojú tí mo fi ń wo ọ̀rọ̀ ìkọlù fi ń wò. Wọ́n á ní ṣe tó bá jẹ́ sí ẹni, ṣó lè ṣe bẹ́ẹ̀? Àbọ̀ mọ̀ ni.
Sórí tèmi, òun gan ni akèrègbè tó júwe ibi tí màá fòkùn sí lọ́rùn ẹ̀. Ah, ṣé bí ṣe ń kẹ́ ìní Olúwa kọ́ ni mo ṣe ń kẹ́ tèmi lolúwa ni? Ṣé mo sọ pé ìkan ti tèmi, ìkan òun ṣe ti tèmi ni? Fine, ó ti bímọ fún mi, and èyí tó gbé wá náà, mo da àwọn méjèèjì pọ̀ tán ni. Kí ló tún fẹ́ kí n ṣe? Àwọn méjèèjì ni mò ń kẹ́ náà, because kò yé mi. Ṣé o rí ọwọ́ orí sáyìn kan yí pé bóyá mò ń dà kan sí fún kan àbí mò ń fi kan kẹ́kan?
Ó ṣe ọkọ mi.
Mi ò láìkẹ́ o.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Ìní Olúwo lóhùn òṣọmọ ìyá àgùntàn Tèmi lolúwa, ṣùgbọ́n Tèmi lolúwa ló níyà àwọn òbí dúdú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọkọ mi, ṣàánú mi, ṣàánú mi.
My dear, my dear, kí ló fẹ́ kí n ṣe?
Ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe ni pé bí mo ṣe máa rí ọmọ yìí, bí mo ṣe máa rí igi àkọ́ṣe ayé mi ni mo béèrè, bí mo ṣe máa rí. Ah ah, orí ló dúró fún àgbọ̀n mú mi. Ṣé o mọ̀ pé ẹni tó wẹ̀jú òun lẹ̀rú ń bà á? Ṣàánú mi, bí mo ṣe máa rí ọmọ yìí ni mo fẹ́.
My dear, iṣẹ́ àwọn ọlọ́pàá nìyẹn. So èmi náà gbé ìgbésẹ̀ ìpín ẹ̀sìn so that ọkàn á lè balẹ̀.
Pẹ̀lẹ́ lẹ́, ara rẹ̀ ó yá, ó gbádùn. Ẹ ń bo ní ibi tó o ti ń bọ̀ gangan tó o fi rèé kó àgbákò tó o kó yìí, àbí ń bo lọ ń lọ? N tó sún mi nú ọ̀rọ̀ yìí náà nù. Láti gbà tí ń tọ́jú rẹ̀, ẹ ò lè sọ̀rọ̀, ẹ ò tiẹ̀ lè kọ́ mìíràn, kọ́ tiẹ̀ ṣèṣe pé ọgbọ́n tá à ń wí. Ọ sì gbádùn. Wọ́n gbọ́rọ̀ rẹ̀ débi kan, ibi ọpẹ́ ni ó sì já sí. Àmọ́ ó kọ rẹ̀ báyìí. Ẹ̀dá wa lè wà pé ọmọ sì ń tà mọ̀ pé ọ̀dà wo iye lọ́ọ́ máa jẹ látòní lọ. Iye ọ̀tán ọ gbádùn, iye lọ́ọ̀sà máa jẹ torí ìwọ ọ̀tún kú mọ́, ikú kan ọ̀pá ọmọ yẹn tún wo ibi tá gbọ́rọ̀ rẹ̀ ká. Pẹ̀lẹ́, ọ gbádùn.
Honorable Yayi, lórí picture wọn tẹ fún wa yẹn, àti ṣiṣẹ́ lórí àti dà àwọn ọlọ́pàá sí ìta lọ́tún lọ́sì wọ́n ṣe lórí. In fact, I still went ahead láti tún inform àwọn stations tó tún wà l'around wa náà, káwọn náà gbìyànjú kó tún káwọn náà bọ́ síta. So, and we are working on it, and we are working seriously on it ardently láti make sure pé a rí ọmọ yẹn.
Ẹ ṣe, officer.
Yes, sir.
Ẹ wo, tẹ bá lè bá mi rí ọmọdé, officer, inú mi á dùn gidi gan. Because ìyé ò jẹ́ kí n gbádùn lé. Ó kàn ń kẹ́ mi sókè ni. Kò sí nǹkan tí mi ò fi wàásù fún. Ọkùnrin balẹ̀ rárá. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín rí o.
Ẹ máa worry, sir. Ìlú Arépo àbíbolẹ̀ ní Olúwa yẹn. Even nílùú yẹn gan, apart from àwọn ọlọ́pàá, àwọn vigilante àti ṣiṣẹ́ pẹ̀lú wọn bẹ́ẹ̀ náà, káwọn náà wọ́n ṣiṣẹ́ mẹ́ láti make sure pé gbogbo tó ń kó wọlé sí àgẹ́tẹ̀ ní I try best wa ẹ̀pọ̀ lọ́wọ́ fún wa ṣe.
Ẹ jọ̀ọ́, tẹ bá bá mi rí, inú mi á dùn. Ẹ ti gbọ́, inú mi á dùn gidi gan.
Ẹ mọ̀ pé tiwa ìgbìyànjú ní tiwa, a dẹ̀ ń gbìyànjú láti make sure a ṣe best wa láti make sure pé àgẹ́tẹ̀ ọmọ yẹn. Ọlọ́run adé fún wa ṣe. Ẹ pẹ̀lẹ́ sir. Alright, sir. Alright, sir.
Ọlọ́run á fún yín rí.
Alright, sir. Yes, sir.
Ẹ ṣé gan.
Iye, iye, iye ní máa yè o.
Iye
Iye rẹ̀.
gbà kọ́ mú àgbo nù, àgbo ní kọ́ mú kára rẹ̀ lè yá. Lẹ́ mú kíní òjé yóò sì máa sojú bí ojú èmèrè nù. Mú díẹ̀ sí, mú díẹ̀ sí. Pẹ̀lẹ́, ara rẹ̀ ó yá, sọ gbọ́. Òmèrè fa ńlẹ́, kí ló wá ṣe ńlẹ̀?
Kásán.
Ní kí wọ́n gba àwọn adájọ́ sọ ẹ̀
Ò ní mọ́dá fún ọ ni.
Ó dádì ẹ̀ fún mi, mo ti ní ìdẹ̀ báyìí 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 báyìí.
Bí ọba ti fẹ́ gbowó náà lọ́mọ jupájupá lọ́sàpá bí apá kiri. Ń bọ̀.
What's up? Hello. What's up?
Iye ni orúkọ rẹ̀, nítorí gbogbo ẹni tí ọba ti kú tí kú ọ̀pá tí kúré kúrò lórí rẹ̀. Bá a bá pe irú onítọ̀hún ní ìyè, ó tó bẹ́ẹ̀, nítorí pé ó ti yè ntọ́kọlù ọ̀pá mọ́. Bá a bá pe irú wọn ní kòkó mọ́, ó lẹ́tọ̀ọ́. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìyè ni orúkọ rẹ̀ ń jẹ́.
Ẹ daddy, ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé yìí, gbogbo ẹ̀ pátápátá ni òun ti ṣàlàyé fún mi. Bó ṣe rí nǹkan kan tí kò tí wàá sọ fún mi tí mo dẹ̀ mọ̀ pé torí kò mọ̀ ni, ó ní pé kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin yẹn àti ọ̀rẹ́ yẹn alágbára yẹn tó fi wá lè ṣerú nǹkan báyẹn?
Áwò, kì í kú ṣe nǹkan tó le kan náà ni, ṣùgbọ́n agbára nígùn ògùn a máa gún ni, oríkì náà sì máa gun ènìyàn. Agbára nígun òun, ó sì pẹ́ bóyá bàbá fagbára lẹ̀, agbára ó fi nílẹ̀. N tó dèmí rẹ̀ pọ̀ rí. Omi rẹ̀ fà ní tí mo fi mú ọ wá sí àyìn òun ni pé a lè pé yọ̀ pẹ́ kó yá, a sì lè pé yọ̀ yá kó pẹ́, yóò tiẹ̀ pẹ́ náà ni. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, sọ orílẹ̀ tó ń wò yìí, èmi mo ní. Èyí tí mo ní pọ̀, ara àwọn èyí tó kù ni mò ń tà tí mo fi ń rán lọ sùkúù. Mo mọ̀ọ́mọ̀ sẹ́yìí kù ni o, pé lọ́jọ́ iwájú o lè ronú ilé iṣẹ́ kan pé o fẹ́ wá dálẹ̀ ní àyín. Bí o bá sì jẹ́ ilé iṣẹ́, bó o bá kọ́lé ara rẹ náà bí déédéé ni.
Of course, of course.
Ibí náà ilẹ̀ ẹbí ni, àbúrò mi ló ní àyín, àmọ́ òun ti tà fún àwọn ará Èkó, àwọn ní ẹ kọ́ ilé yìí síbí.
Okay. Oh. Okay.
Ìwọ mo fi eléyìí lẹ́ẹ̀dẹ̀ nítorí ọjọ́ iwájú. A lè pé yọ̀ọ̀yà kọ́pẹ́, a sì lè pé yọ̀pẹ́ kọ́ sì yá.
Ó ti àwọn apẹ́ lágbára Ọlọ́run.
Ojú ẹ̀mí mi náà nìwọ náà fi ṣe nǹkan rí ní àyè. Kọ́ ọ máa mójútó dáadáa.
Nígbà yẹn ti ń develop.
Ọ̀kẹ́rẹ́ mà bí nǹkan ọbẹ̀ ọmọ ló ń bímọ.
Ẹ rà sà.
Níbo nù?
Ẹ ká ń sà.
Ní àyìn ní ńlẹ́ o.
Alápàtẹ.
Mọ̀ ń dáhùn.
Láti bo?
Láti àyìn dáwà ẹ̀ náà ni.
Kí ló dé?
Wọ́n ń pa mọ́gbèmọ́gbè mọ́gbèmọ́gbè náà ń pọn gbá ọmọ sí o.
Irú kátàkátà wo ló ń wí o? Ṣé bọ́mọ ọba mọ òwe tó ń pa òun? Ṣé èmi ò mọ̀ túmọ̀ òwe tó ń pa òun? Ìgbà ó lọ bẹ̀rẹ̀ rádaràdà sí mi.
Ọmọ ọmọ náà nù.
Ṣé bí baálẹ̀ ti sọ fún ọ pé kó o fi ilẹ̀ yìí lẹ̀ fún mi, pé mi mo ní nǹkan mi, kó o má dé àyè mọ́?
Ilẹ̀ wo? Kọjá èyí tí baálẹ̀ wíhun ọ̀sán sápò ara rẹ̀ ni, kì í ṣèmi lọ sọ fún. Ikú ní pàtàkì àrùn ewúrẹ́ ẹni tí àgbàlẹ̀ lọ́ọ̀ mi ń èrò ń tọ̀hún. Èmi mọ sọ pé gbígbé tèmi bá ti tẹnu mọ́ kí máa gùn ni ilẹ̀.
Ọ̀dà wò ó, sọ rí igi tó nígbìn rẹ fẹ́ gùn, ṣọ́ra nítorí igi oníyọ̀ ni. Ó sì mọ̀ pé bí ìgbín bá tẹnubọ iyọ̀ yóò rọrùn alákejì ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Èmi ló ń bá wí.
Tani ọ́?
Èmi tí mo sùn létí ń bara mi lẹ́rù. Èmi alágbàtẹ́fìsàn oògùn. Àpẹẹrẹ oògùn là ń so ń dè má pátá ní pọ́ọ̀fù àrùn tí òun lọ ọmọ sí láyé mi.
Ẹ̀yin gbogbo játijàti tó níhùn ọmọ pé kò dọ́dọ̀ mi.
Ẹ wo ìwọ ọmọ ọlọ́rọ̀ bá sọ. Àtàkùrọ̀ wọnú àdó bàbá rẹ o. Àmọ́ kọ̀rọ̀ ọmọ inú rẹ̀ mú wọ̀. Méje òforí rẹ̀ fágbọn. Torí ẹni wọ́n bá forí rẹ̀ fágbọn ò ní jẹ́ mbẹ́.
Gbọ́ ẹ aláàárẹ̀ ni ìwọ náà rí ni, aláàárẹ̀ kan ṣe pọ́ fi bẹ́ẹ̀ gbádùn já lọ́n tiwa.
Daddy, kí ni mí nìyẹn?
Ọ̀sá ti gbọ́ ogun tí mo sọ fún ọ.
I mean, you understand.
Èmi lè gbádùn.
Ẹ̀sọ́ gbádùn ni. Ṣé bọ́ ṣe wà yí gan gbádùn?
Kọjá.
Kí ló ṣe mí?
Tí fìlà sọ̀rọ̀ lórí.
Ṣé mi ń tẹ́lọ̀? Ṣé mi ń tẹ́lọ̀ táwọn fìlà? Ó ti dá.
Daddy, ẹ jẹ́ ká máa.
Ṣé bọ́ nìkan máa lọ? Ẹ máa lọ.
Kí ló sì?
Ẹ máa lọ kẹ́ fún mi lẹ̀. Kí ẹ̀ka ẹ̀fẹ́ máa lọ fún wèrè àbí?
Ọ̀rẹ́ ni iṣẹ́ ọ̀rẹ́ ni wọ́n ni.
Ẹ̀ ń gbà àwọn náà ti mọ̀ pé wèrè ni. Èyí wí pé bí ọ̀rẹ́ wèrè wo, ọ̀rẹ́ wèrè wo, ọ̀rẹ́ tí ò ní làákàyè.
Wọ́n máa bára wọn bá wọ́n máa bára wọn bá aṣọ rẹ̀, daddy, ẹ jẹ́ ká máa lọ.
Èmi já lọ ń tiẹ̀, eré ọ̀dà lọ́rùn rẹ̀.
Èmi
Kí ló sì?
èmi alágbàtà ìfìtà ògùn.
Kí ni tó sì? Kí ló fẹ́ bọ́?
Mọ̀mọ́ lè ṣe mẹ́wàá bá mi kọ́ bẹ̀tẹ̀.
Daddy, ẹ jẹ́ ká lọ. Daddy, ẹ jẹ́ ká máa lọ, daddy.
Mọ̀mọ́ lè ṣe mẹ́wàá.
Sí ọ.
Ká máa lọ ká fi wèrè lẹ̀ àbí?
Bọ́ ọ bá ti mọ̀ bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Àmọ́ ju gbogbo ẹ lọ, àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tá a bá lè mú ńṣe ni ká fà á lé Olódùà lọ́wọ́. Èmi ti fà á lọ́lọ́run lọ́wọ́. Wò ó, ọ̀pẹ ni ẹ̀já máa dú, torí ohun tó ṣe ọmọbìnrin òun tó bá ṣe òun ló kọlù ń tà ń wí kọ́ làbá máa wí. Bẹ́ẹ̀ ni, torí òun ló fẹ́ pa kó tó di pọ́ ọmọbìnrin ń fara gbá. Àmọ́ a dúpẹ́ pé òun náà yè, yóò sì yè kanlẹ̀, a dúpẹ́ jálẹ̀. Kí làwa ní dúpẹ́ f'Olódùmarè sọ bóun mò ń wò yìí. Ẹ wo, ẹ jẹ́ n rèé mójútó ohun tí mò ń ṣe nínú ilé.
Kò sí wàhálà, daddy.
Ó ga ọ, àwọn èèyàn burú gan o.
Ah, kò sí nǹkan tí mo ń sọ bẹ́ẹ̀. Tí kò bá ń ṣe ọlá ọmọ yẹn ni, màá ti kú.
So èèyàn lè wà bless báyẹn.
Wọ́n bá nǹkan kékeré tó bá mi lára nǹkan tó sà sí mi yẹn ni mo fi ń po ẹ̀jẹ̀ tó fi gbé mi wá yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn lára mi o.
Well, ká ṣàdúpẹ́ fọlọ́run pé nǹkan ò rí bọ́tà ṣe fẹ́ kó rí. But ọ̀rẹ́ mi, ó dà pé ìwọ ò fẹ́ máa rí nǹkan from my own angle. Ọmọ tó save life ẹ̀ yóò rí pé ọmọ yẹn fine ni. Mo wò bóyá tí wò bá rí nǹkan tèmi ń rí, ó mọ̀ ìwọ lè máa ronú lọ síbẹ̀ pé ah, ní wọ́n bẹ mú nǹkan jẹ lára ẹ̀ náà àbí kí ló feel ṣáàmọ̀ náà.
Dúró, ṣé ìwọ ló fẹ́ san oore padà fún mi? Ṣé bí mi ló ṣe lóore? Kí ni títí ẹ̀ ń bẹ̀?
So nǹkan tí wọ́n náà sọ ni pé wọ́n náà fẹ́ gbàbẹ̀ nìyẹn àbí?
Ó gbàgbé ẹ̀já rẹ̀, gbàgbé ẹ̀ ò lè mọ ọlọ́mọ yẹn.
Well, kò sí wàhálà bọ̀ wọ́n gan, ah, kí ló ṣẹlẹ̀ jẹ́ nǹkan.
Mi ì rí gbogbo nǹkan bẹ́ẹ̀ wo, ara mi ṣì ń gbọ̀n bí mo ṣe wà yìí. Ó dà pé o mọ̀ nǹkan tó ń pè ní
Òun náà mo sọ pé èmi tára tèmi kù jẹ́ kèmi sáré ṣe nǹkan tí màá ṣe, kí ló ń ṣe ẹ̀ náà.
tí irú nǹkan bẹ́ẹ̀ bá bá ẹ̀ wò ó lè mú gbogbo nǹkan tó bá mi yẹn, nǹkan tó fa nǹkan tí mo fi ń po ẹ̀jẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn.
Mo it's fine, adúpẹ́ fọlọ́ pé nǹkan kò ń ṣe ẹ́ àbí adúpẹ́ fọlọ́ tó sọ̀rọ̀ ẹ kó lè jẹ́ ká ṣe àbí kí la fẹ́ ṣe.
Kékeré tó bá mi nìyẹn. A máa dúpẹ́, a dúpẹ́. Ṣé kò lè tó yìí? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi táìmì attack ni. Attack gidi ni wọ́n fẹ́ pa mí ni. Popsi mi àtọ̀rẹ́ wọn tó ń jọ jẹ́ babaláwo wọ́n jọ ń jà sí nǹkan kan mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí máa yẹn fi fẹ́ pa mí. If not because of one lady, mi tí ẹ mọ lady yẹn, òun ló forí kó attack yẹ. Even lady yẹn gan sì wà kó máa kò mọ nǹkan kan, kò mọ anything, kò mọ family ẹ, kò mọ ibi tó ti ń bọ̀, kò mọ nǹkan kan.
Ẹ wo ẹ̀gbọ́n, ká ṣàdúpẹ́ fọlọ́ ni, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tọ́lọ́run ló bí áńgẹ́lì náà, because if not for you tẹ wá tẹ jẹ́ messiah wa tẹ fún wa lọ́jọ́ yẹn, bọ̀bọ́ ìyá ti kú dànù.
I swear to
Ọlọ́run ní jàre yẹn.
Because ká ní kò sówó ni mo ò ní lè ní mo fẹ́ ráyè gbọ́dọ̀ dáadé wípé dáadé fẹ́ perform any miracle tó fi jí, kò bá ti kú dànù. Ó serious gan o.
Anyway, but ó ti wà okay ń sìn àbí?
Yeah, I'm fine, thank God. Kọ́lọ́ máa yẹ ká tún rú attack bẹ́ẹ̀ mọ́.
Àmín.
But you guys are fine. Cash wise, ńkọ́?
Ah, ẹ wò ó.
Mo ma need cash.
Ní ti cash yẹn I need.
Ẹ kò sí wàhálà. Ẹ máa send ìwọ̀n sàkáùntì ẹ.
Oh, ẹ ṣé ẹ̀gbọ́n, but ọ̀dọ̀ mi ní kẹ́ ṣe sí o.
Ah ah, wáyé tó máa jọ́dọ̀ títí ẹ̀. Ó parí. Kò 20,000 fẹ́ gbà ẹ̀ ṣe kókó kókó pé ni. Èló la gbé kàgbé ni.
Àlàyé ṣe wà lọ́dọ̀. Ẹ ṣé tó bá ẹ filẹ̀ sáko ti kú ni wàá rí fẹ́ ẹ filẹ̀.
Ṣorí pé lè sọ̀rọ̀ sí. You are seeing my brain ṣe. Ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́.
Ẹ wọ àkáǹtì mi ní kẹsẹ̀ lẹ́sẹ̀ àyà.
No, ah, brother.
As in, ó fọ́ nìgan. Ẹ wo, ẹ dúró, ẹ dúró, ṣe rí èyí tá à ń sọ yìí ó dùn. Annie, mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Mo fẹ́ kó bá mi bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Jọ, ìwọ náà bẹ́yìn méjì lẹ́yìn jọ wà lẹ́ ń ṣe lovey-dovey káàkiri. Bọ̀ báwo ni ò bá ṣe sweet tó? Ká ní pé bẹ́ẹ̀ ṣe méjì ọjọ́ kò yàn kan náà wà lẹ́gbẹ̀ẹ́ mi tó ń fọwọ́ pa mí lára, tó ń farùngbọ̀n mi, tó fi ń ṣeré ẹ̀ ṣàmọ̀nà. But Annie, ìwọ gangan ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀. Mo fẹ́ bá mi bẹ̀ ọ̀rẹ́ mi. Mo dẹ̀ ti réyàn kan tó wù mí. Girl tó wà lọ́dọ̀ daddy. Mo ní mo like ẹ̀. Ọ̀rẹ́ mi ní rárá, ojú òun àbẹ̀rẹ̀ náà fẹ́ jẹ́ṣẹ́. Gbọ́mọ fún mi, ìwọ ló ti ná ọmọ tó pọ́n tó bá á ní rè.
Èmi.
Ló pupa tó fresh tó sẹ́ẹ̀tì. Ó ní rárá.
Ìwọ náà máa wòran. Ṣé ò ń gbọ́ báyìí? O bá sọ pé wọ́n tú àṣírí, àṣírí ẹ̀wọ̀n gbọ́ wọn ò ní tú àṣírí ẹ̀. Ṣé o mọ̀ pé èmi náà ti máa ń rò?
Pé gbogbo àwọn ọmọ tó ń gbé lọ sọ́dọ̀ daddy tó ń tọ́jú, ìgbà wo ni ojú ẹ̀ ò ní máa wọ̀ wọ́n lára? Ṣó ti rí báyìí? Jọjọ́ lọ́n, kí ló tún fẹ́? Kí ló máa ń ṣe ẹ̀yin ọkùnrin gan-an?
Irọ́ o, má sọ pé ẹ̀yin ọkùnrin, àwọn ọkùnrin kan wà, àwọn òṣèré ṣìnà.
Ok, ṣé o rá yí ẹ lóde?
Kí ni mo ṣe yìí?
Kí ló tún fẹ́? Ẹ mò ń fún ẹ time, mò ń fún ẹ lára mi, mo tún náwó mi fún ẹ. Ṣé mo sọ pé ó sú mi ni?
Ṣó ti rí nǹkan tó kọ̀ sí?
Kí ni mo kọ̀ sí?
Kí ló ń béèrè lọ́wọ́ ẹ̀? Kí ló ń dáhùn gangan?
Nǹkan tó bá dùn ní ló ń pọ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Ó sọ fún pé kó bá mi sọ̀rọ̀ kí n gbọ́mọ fún òun rẹ̀, ń sọ pé èmi ni mò ń fi ọmọ, ṣé mò ń fẹ́ ni?
Ok, tí ojú ẹ̀ ò bá sí lára ọmọ yẹn, kí ló dé tó gbé fún wọn?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tọmọ ẹ bá ti gbádùn, wọ́n gbé fún ẹ.
Hey, now you are talking.
Ó better. Ẹ̀gbọ́n mi, ẹ tẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fún ní 2 weeks.
Okay.
Tí ò bá ti gbọ́ ọmọ yẹn fún yín, ó dà pé ilé yín náà ti máa tọ́jú ọmọ yẹn.
Afẹ́ bẹ́tà.
Lọ́mọ tó mọ̀, ṣé ó mọ̀ ni? Ó jowú gan o.
Trust me now.
Ojú owó kí ni? Bẹ́ẹ̀ ọkùnrin máa ṣe ń ṣe nìyẹn.
Ọmọ tó mọ̀ tó rí rí o jẹ́ mọ bó ṣe rí o dẹ̀ ń.
Gbogbo ẹ̀rọ apọ́n, gbogbo ẹ̀rọ mọ́, gbogbo ẹ̀rọ ṣe yìí
Èmi náà
Àti pé ṣé
tó gbogbo ẹ̀rọ.
appreciate ẹ̀ náà.
nìkan máa ń jẹ méjìlá bá àlàdé ni àwọn tí ń jẹ nǹkan mọ́re tó lè jẹ tán ẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ fẹ́yàwó mi ni?
Mi ì lè fẹ́ náà ni ò lè jẹ méjì pọ̀.
Ẹ o dẹ̀ ń wo, o dẹ̀ ń àṣẹ̀ṣẹ̀ láti ilẹ̀ ń gbé oúnjẹ méjì, ó fàìn, ó ṣe gbogbo ẹ̀, kí ló ń ṣe ẹ̀?
Nǹkan ọ̀rẹ́ mi, nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni o.
Má jẹ́ ń ka ẹ mọ́ bẹ́ẹ̀ o.
Nǹkan ọ̀rẹ́ mi, nǹkan mi ni o mọ̀ bẹ́ẹ̀ o.
Tí bá ka ẹ mọ́ bẹ́ẹ̀, nǹkan ẹ o.
A ní ìwò gba yìí, ó gba yìí, ó gba yìí.
Ó mọ̀ pé mi náà bù ọ lọ́ọ̀ ṣe dáadáa. Ẹ ṣé ẹ̀gbọ́n mi.
Ah ah, kí ló ṣẹlẹ̀ kó jẹ́ ká máa jẹ ọmọdé ránṣan ránṣan rán.
Má wọrí, tó bá ti gbádùn máa gbé fún ẹ.
Ẹ̀hẹ́n, now you are talking now.
Better, better.
Ìdí tí mo fi ní kó wá rí mi ni pé ṣé ti last time ta sọ̀rọ̀ fúnra ẹ ló ní particular lady kan, òun ló fara kó whatever it is tó yẹ kó ṣẹlẹ̀ sí wọ̀.
Ọmọ yìí ó try fún mi gan.
So to me, obìnrin yẹn dídí aláàánú èèyàn nìyẹn.
If not for her, mi bá ti kú.
Now ibi tí mo ń bọ̀rọ̀ lọ ni pé sórí irú obìnrin yẹn, èèyàn máa fi rú ẹ̀, èèyàn máa fi tọrọ lọ́wọ́ Ọlọ́run, èèyàn máa fi dá ọpẹ́. Kò yẹ. Whatever it is, bí wọ́n bá ṣe lè wá kan, èèyàn á wá. Nǹkan tí wọ́n bá lè ṣe fún, èèyàn á ṣe fún to help her too. Kò yẹ. That is shows your own gratitude for Ọlọ́run ọba pé o ṣé, mo dúpẹ́. Now, my own business wa, ó ń boom lójoojúmọ́. Ìwọ tí ń make owó dáadáa, Dèjì náà ń make owó dáadáa. Ìjọ ò mo fún yín lówó gbẹ̀yìn? Which means you're doing good. And tí wọ́n bá dẹ̀ ti ń ṣe dáadáa, kí ni first thing tí wọ́n láti ṣe? Ìwọ̀n arántí ibi tí wọ́n ti ń bọ̀. Ọ̀rọ̀ mi ò yẹ. Wàá wí pé báwo ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore àti nǹkan tó ṣe fún ẹ. Ìdí ìwọ fún ẹ ló ní nítorí ọmọ yìí ló wà láyé lénìí. So you need to go out there, kó wá kàn, track her down, káwá bá ṣe lè help ẹ. Nǹkan tí wọ́n bá ní, tí Dèjì bá ní, tèmi náà bá ní, tá a bá fi pọ̀, àfi tọrọ lọ́wọ́ Ọlọ́run ni. Àmọ̀dí táwọn náà ṣe ń ga lójoojúmọ́.
Ẹ̀gbọ́n, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ fún mi. I really appreciate. Ọmọ yìí try fún mi gan. If not for her, màá ti kú. But nǹkan tí mi understand nísìnyí pé ọmọ yìí ló ti wà ń kómà. Kò rántí orúkọ ẹ̀, kò rántí nǹkan kan mọ́. But the only thing tí mo kàn máa rántí pé ó rántí ni pé ó ní time kan tí mo interview ẹ̀ tí mo kàn mention Lagos àbí Èkó, ó rántí pé kò lóun gbé. But kò rántí orúkọ family ẹ̀, kò mọ address ilé ẹ̀, kò rántí nǹkan kan.
So òun ti ready láti wá síkò? I help ẹ.
Bá máa bá Popsi sọ̀rọ̀ nìyẹn, bóyá kó máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Yes. Ìyẹn máa ṣe ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún ni. Irú nǹkan tí mo sọ tí ò bá ń ṣòwò, ṣé wàá lè jókòó bí tó wà lẹ́nu?
Ẹ̀tọ́ ni màá ti kú o.
So do what I said, okay?
Màá bá Popsi sọ̀rọ̀ nìyẹn.
All right, kó pè mí, kó fún mi feedback.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n.
All right.
Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ ti gbóná máa fẹ́ lù mí.
Iye afa.
Àyíkú ń bẹ lóde.
What's up? Shake me now, every ti máa shake me látọjọ́ yìí. Yeah, what's up? Ní kí n bẹ̀rẹ̀ àwọn aṣọ yìí ni kó máa fi change. Àwọn fi change aṣọ yìí. Ọ̀rẹ́ mi, mò ń rò wọ́n kan.
Kí ni?
Mo rò bẹ́ẹ̀ kí n mú lọ sí Èkó kó lọ máa gbé pẹ̀lú wa. At least tó bá dé Èkó, tó bá ti ń wá pẹ̀lú wa, tájọ́ ń ṣàyè, tájọ́ ń jáde, wọ́n máa feel among, kó máa wà ókè ju bó ṣe wà yìí lọ.
Ṣòrí, tí bá sọ pé o daft, I am not sorry to say it. Má wọ ọ̀rọ̀ tó ń sọ dẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ò ń sọ̀rọ̀ bí ẹni tí ó fọ́fun tó gbé mu. Èèyàn wà lọ́dọ̀ daddy ẹ̀. Daddy tó jẹ́ pé gbogbo àmọ́ how powerful he is. Wọ́n ti ń try gbogbo best wọn, ara ẹ̀ ò tí ìyá ó sì ń wó oṣù ni. Wọ́n wá ní ká mú lọ sékòó jọ, táwọn mú lọ sékòó jọ o, kí ló fẹ́ lọ ṣe fún lẹ́kọ̀ọ́? Kí ló fẹ́ lọ ṣe fún lẹ́kọ̀ọ́ táwọn mú lọ tàbí ṣé odi lára bá gbélé?
Wọ́n tún ṣe báyìí náà, kí ló tó ń pe ẹlẹ́wọ̀n ara bíi títí ẹ ló di báyìí? Ẹlẹ́wọ̀n ara bíi ti ẹ̀yin náà, wọ́n dẹ̀ ń pè ló di.
Ọ̀rẹ́, tí bá pè lódì ṣùgbọ́n Kẹ́mi ò bu. Odi ni, torí kò gbọ́ kò dẹ̀ lè sọ, so odi ni kò ń ṣe èébú. Jọ tó bá mú lọ sẹ́kọ̀ọ́, kí ló fẹ́ ṣe fún gangan ni mo kàn fẹ́ mọ̀, wàá gbé lọ sí hospital àbí? Jọ ṣé ọ̀rọ̀ tó wà lẹ̀ medical problem ni àbí spiritual problem? Ṣé kọ́ ló máa gbó lábẹ́rẹ́ ni àbí what are you saying?
Máa wọ̀ nǹkan tẹ́mi máa ṣe wà nínú mi, jẹ́ ká lọ rí daddy.
Abádọ́dọ̀ èmi gan máa wá jẹ́ àjọ́dọ̀ daddy. Ṣèbí daddy àmà wọ̀ ẹ́ kó máa gbódi lọ sẹ́kọ̀ọ́ àbí? Jẹ́.
Má wọrí, àjọ máa lọ sí Èkó.
Èdùmàrè máa ń fi ṣọ́ ẹ̀ṣọ́ mi, Èdùmàrè ṣọ́rẹ́ ayé.
Madam, níwọ̀n ìgbà tẹ́yìn mọ ìlú tó ọmọ yín lọ, kí ló tẹ̀ wá lọ fúnra yín?
Ọ̀gá ọlọ́pàá, ọ̀rọ̀ yìí yé yáyè ọkọ mi. Ọ̀pọ̀lọ́ níta bá débi rò káfò ni. Ah.
Ẹ officer, ẹ mọ̀ pé mo ní belief nínú yín. Ẹ jọ̀ọ́, kí ni latest nípa ọmọ ta ní kẹ́ bá wà?
Honourable, mi gbọ́dọ̀ parọ́ fún yín. A ti gbìyànjú gbogbo approaches láti make sure pé a get ọmọ ẹ̀. Mo bá yín sọ̀rọ̀ ẹ̀ tó fi dé ìlú arépo yẹn fúnra wa, èmi fúnra mi débẹ̀, ta iṣẹ́ dé gbogbo yẹn. Ààrẹ ọmọ yìí o, gbogbo effort wa pàbó ló já sí.
Ọ̀gá, ṣàánú mi, ẹ túbọ̀ máa mi gbìyànjú sí i. Kò sẹ́ni tó máa fojú sunkún ọmọ nínú gbogbo wa yìí náà. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ túbọ̀ bá push further. I have trust in you. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ìdààmú yín lórí ọmọdé kò ní já sásán.
Honourable, ẹ má worry, àwa náà ò dákẹ́, àdèjòkó àṣìṣe lé lórí. Investigation sì ń lọ, àwọn èèyàn wá dẹ̀ ṣùgbọ́n àtàtọ̀ yẹn wà, wọ́n dẹ̀ gbárẹ́ pọ̀ lọ́wọ́ fún wa rí. Ṣé bọ́ sá?
Okay, okay, no problem.
Yes, sir.
It's okay, it's okay, it's okay. It's okay.
Ẹ rọra madam, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run á ṣe ní It's okay.
Ẹ má worry, Ọlọ́run á ṣe ẹ pẹ̀lẹ́.
Láìkú ẹ̀gìrì, kò sẹ́ni jẹ́ fàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dọ̀. Láìkú ẹ̀gìrì, kò má sẹ́ni jẹ́ fàwọ̀ ẹ̀ṣẹ̀ gbẹ̀dú. Gúnugún ikú léwe, dandan má dàgbà darúgbó dandan. Gúnugún ikú léwe, dandan má dàgbà darúgbó dandan. Ẹni bá ní kú ní rèwerèwe, alẹ́ ní bá ní kú ní rèwerèwe,
Ìyá yín mọ gbé sí
ní délé.
ẹ̀fún wọn ń béèdì kí ló gbẹ́bọ ní àyìn.
Èmi omi rẹ̀ fá ọkùnrin ogun ni daddy. Daddy, mo ti gbé ẹbọ yẹn sórí ìta, mo dẹ̀ ti gbé sílẹ̀ ń bẹ̀.
Olódùmarè o.
Ẹ wò daddy, kí lẹ̀ ń sọ yìí náà? Ẹ lọ́kùnrin ló máa gbẹ́bọ, mo dẹ̀ ti gbé, mo ti gbé sílẹ̀. Ah, gbogbo nǹkan tẹ́yìn ní láti ṣe é sí ni pé kẹ́ ẹ ṣe àwọn nǹkan tẹ́ máa ṣe kí sacrifice ẹ kó lè wà accepted. Mo ti gbé, mo ti gbé síbẹ̀.
Obìnrin fa tí n bá sọ fún ọ pé ọkùnrin ni ó gbé, ṣé wọ́n mọ ní kó o gbé ni? Ṣé wọ́n mọ ní kó o gbé? Ṣé wọ́n mọ̀ pé ẹni bá mojú ògùn ní ọ̀pá bìnírè ni?
Ẹ wò daddy, ẹ kúrò lórí ẹ̀. Ṣé ó tún ju pé kọkùnrin gbẹ́bọ lọ ni? Ọkùnrin ló máa gbé, ọkùnrin dẹ̀ ní mí, mo dẹ̀ ti gbé, ó dẹ̀ ti wà ń bẹ̀.
Ẹ wo, ṣé kébì máa lọ ń tèmi?
Wo, má bínú òjè, ìwọ máa lọ, nígbà ń bá níṣẹ́ mi n ó tún ké sí ọ.
Ẹ máa retí yín o.
Káàbọ̀.
Daddy, ẹ wò ó.
Sórí bá láìgbọràn ọmọ ni ọ, kí n máa kìlọ̀ fún ọ kó o má gbọ́ tèmi.
Daddy,
Mo lọ́kùnrin ni ó gbé, ṣé wọ́n mọ wá ní ó gbé? Irú ẹbọ tí mò ń sọ yìí kì í ṣe ara mi ló yẹ kó gbé, àjòjì ló yẹ kó bá a gbé.
ẹ wò daddy, ẹ ti lọ nìyẹn, mo ti gbé, mo ti gbé. Ṣé kò dáa bí mo ṣe gbé ni? Ọkùnrin ni mí náà.
Ẹ kí ló ṣe ọ́?
Ẹ wò daddy, nǹkan kan ò ṣe mí.
Nǹkan kan ò ṣe ọ́ lára.
Mo wà okay now, I'm fine. Nǹkan ò ṣe mí.
Ń sọ mọ̀ pé ìwà ìgbọràn lọ hù, kí n máa kìlọ̀ fún ọkọ má gbọ́ràn.
Ẹ wò daddy, ẹ ti lọ nìyẹn jàre, mo ti gbé síbẹ̀, èmi kò jù ẹ lọ. Ara ọmọ ẹ wà òkè ọkùnrin. Daddy, kí ló wà nínú kí n gbé ẹbọ lọ sórí ìta? Ọlọ́kùnrin ló máa gbé, ọkùnrin ni mí náà, mo dẹ̀ ti gbé síbẹ̀, ó ti lọ nìyẹn.
Kí ni gan-an náà? Ah ah ah. Èèyàn ń gbé, èèyàn ń gbé ṣeré, èèyàn ń sọ̀kè, èèyàn ń ṣe gbogbo ẹ̀, ó kọ̀ dẹnu kọlẹ̀ náà látẹ̀kùn ni. Ah, I'm tired o.
Bébí ò dẹ̀ ní sùúrù náà, ṣé mo máa ń ṣe báyìí tẹ́lẹ̀ ni?
Ẹ kí ló wá happen by now?
Ó yẹ kó tẹ̀ máa understand tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. Bóyá nǹkan tí mo dẹ̀ ń rò ni pé ó lè jẹ́ coke tí mo mu lánàá yẹn.
Coke tí mo mú lánàá yẹn ti pọ̀ jù pẹ̀lú bisikíìtì wèrè bàbá bẹ́ẹ̀ lọ fún mi jẹ.
Ẹ bọ̀, ó yẹ kó understand, ó kàn ń sọ pé kì í ní sùúrù, kò ń ṣẹjọ́ mi náà. Gbogbo inú máa máa dùn yàn ń sìn èèyàn ní wà comfortable.
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú, má bínú.
Kó tó bá máa ṣe ni kó jẹ́ ká ṣe ń sìn kò ní.
Ọmọ kan tí mo ń rò bí a kì í lọ mọ àgbo. Àgbo tí máa ń sọ fún ẹ, olómi tí mo máa ń sọ fún ẹ pẹ̀lú confam. Tí n bá mú láàárín 2 hours, ó máa gbéra.
Ṣé àgbo màmá Òṣòdì àbí?
Ẹ àgbo jágbó tó wà lóṣòdì, tí n bá mú láàárín 2 hours, ó máa gbéra.
Kò tọ́ ni.
Jọ nà
Ẹ but before the àgbo, try kò tẹ̀ help mi náà, kò easy.
ọ̀rẹ́, jẹ́ kí n ṣe bí mo ṣe máa ṣe, jẹ́ kí n lo at least with that at this time.
Ah, bó jẹ́ yẹn náà.
Má bínú, má bínú.
Mọ́mí, kí lè wá ń ṣe sọ́rọ̀ wọn báyìí?
Ọmọ mi, mi gbọ́dọ̀ sọ pé ó sú mi.
Tẹ́ bá wò lọ́rọ̀ ọmọdé tèmi, èmi ò bá ní kẹ́ try bóyá pásítọ̀ kan àbá fà.
Èmi náà gbìyànjú. Mo lọ báyàn kan, kò jọ wòlíì, kò jọ àáfà. Ṣùgbọ́n tó bá gbọ́ wòròwòrò tó wú jáde fún mi lẹ́nu, ẹnu àyà ẹ̀. Ó ní kí n má try láti wá ọmọ mi mọ́, kí ọ̀tá èmi gangan má bàa nù.
Irú pásítọ̀ wo nìyẹn?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó nípò rẹ̀ ní ṣé wòlíì pásítọ̀ Òkè Ìmẹ̀sí.
Òkè Ìmẹ̀sí. Òkè Ìmẹ̀sí. Ó kúrú, ó dúdú, ó ń sọ kò jọ Ìjẹ̀ṣà kò jọ kan lẹ́nu.
Ó dúdú. Kò jọ Ìjẹ̀ṣà, kò jọ Èkìtì lèdè tó ń sọ lẹ́nu.
Ṣé kìí ṣòkè Mẹ̀sí tí mo mọ̀ ṣá?
Ilé pàdé mi.
Ọmọ mi ò rí.
Òkè Ìmẹ̀sí.
Original.
Iṣẹ́ ọwọ́ ẹ̀, ibi tí mi ò rán ẹ dé, ó máa jíṣẹ́ yẹn kọjá bẹ́ẹ̀ yẹn.
Kí lọ́mọ ẹ ṣe fi ṣeré yìí? Ọmọ yìí wọn náà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀yá ara wọn olófòfò ló sẹ́ ọ̀rẹ́ kì í mọ̀ jẹ máa jẹ́ mọ̀nà kàyí.
Mo jẹ́rìí ẹ̀.
Ó gbà kọ́.
Ìjẹ̀ṣà.
Original.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, ṣòro tí mo fún ẹ ó kéré o, mo tún máa hard mélèé tí mo ti fún ẹ lọ because ó tiẹ̀ jọ mí lójú gan-an ni.
Kí lọ́mọ ẹ sọ ọ̀nìyàn nìwọ náà.
Ẹ jọ business wo lẹ dàpọ̀ tẹ́jọ́ fún yín lówó?
Ìjọba ni ti ń ṣe jẹ́, kí ló kún ẹ? Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí n bá ṣe pátá báyìí ló máa fẹ́ mọ̀ ẹ́. Ṣé mo pè é sọ̀rọ̀ ni?
Ẹ pọ́ǹpù ó fẹ́ wádìí ìfẹ́ èdè kókò ní èyí ọ gbà síbẹ̀ torí ohun tí mo kàn fẹ́ yàtọ̀ sí kò mí ní pé kójú bá yá yẹjú bẹ́ẹ̀.
Kóhùn mọ́ yẹ.
Jọ̀wọ́ kóhùn mọ́ yẹ.
Kóhùn mọ́ yẹ, mo ní kí n fún yín jẹ ni.
Òfin máa ló ní mẹ́ gbà kọ́.
Àrùn ti yé mi, Ìjẹ̀ṣà.
Yẹ ọ́ gbàgbé.
Ọ̀pọ̀ ṣé mi tí mo ti ṣe yẹn fún ẹ tẹ́lẹ̀, ṣé wàá expect pé mo máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ?
Èmi gan náà kọ́ bá tún rán mi síbẹ̀, màá tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí Pàdé mi tó ṣùọ̀.
Ó gbà kọ́. Mo jẹ́ kí n padà kí n padà sọ́dọ̀ ọ̀rá mi ni.
Tètè máa lọ, tètè máa lọ.
Ó gbà kọ́. Ó gbà kọ́.
Já máa lọ.
Ẹ ǹlẹ́.
Kí ni?
Ẹ pẹ̀lẹ́.
Ara ń ta ẹ́.
Ṣé pé èmi Olúwa ló pàdé àpò pọ̀ pẹ̀lú pásítọ̀ láti máa sọ fún mi pé kémi máa wá ọmọ?
Ìní Olúwa ni o.
Tó lè jẹ́ pé ẹ̀jẹ̀ lọmọ yìí, ẹ̀gbọ́n ẹ̀ àkọ́bí mi gé àkọ́ṣẹ́ mi. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. Ọ̀nà mà nínú alábíàmọ oríṣiríṣi ọmọ mà ló ń gbàbẹ̀ wọlé o.
Àlọ́ ọmọ tá a bá ń bá wí tó wárùn kì í, ó ṣetán àti parun ni.
Wo àgbò mi tó fẹ̀yìn rìn, agbára lọ mú wa, màá rún ẹ bí mo ṣe máa ń rún ẹ tẹ́lẹ̀, màá tún rún ẹ jù bẹ́ẹ̀ lọ. Èmi tí mo ti mu kọ̀ǹfà, tí mo ti mu jábò, tí mo ti mu gidi gà, tí mo ti mu gbogbo ẹ̀.
Gbẹjọ èmi tó yẹ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ báyìí kí tẹ̀ tó bọ́ṣọ sílẹ̀ báyìí, gbogbo ẹ̀ tí máa dìde wọ̀n wọ̀n ló dẹ̀ wá di olíkì ní báyìí. Ibẹ̀ fọwọ́ gbẹjọ látàárọ̀. Ó kàn ń piss me off. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bọ́lá ó ti làgbo?
Mo ti mu àgbo, mo ti mu kọ̀ǹfà, mo ti mu jábò, mo ti mu everything náà. Kí ló ń ṣẹlẹ̀? Ló má bínú rẹ̀ bá mi fọwọ́ ṣe gẹ̀ẹ́nì.
Mi ò lè fọwọ́ ṣe anything mọ́. Aṣọ kì í understand level téèyàn máa wà ní. Wàá ti fi hàn sí 99% èèyàn ti máa máa ṣe wàá kọ̀ dé wàá kọ̀ já yẹn òkulẹ̀. Kó má yẹ kó máa ní ìdítọ́ ìgò tó máa fi máa assist rẹ̀.
Tọ́yì, kí ló ń fi ẹ̀ ṣe?
Nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ náà, ṣé wọ́n ò fi ilẹ̀ fún ara ẹni?
Màá lo tọ́yì tí mo wà láyé.
Ó jọ, get out.
Ó lára rẹ̀ ò le.
Àmì ò lè mọ́ rárá.
Ọ̀yẹ́sọkùnrin mọ́nù. Ìyẹn ṣe bí mo bí ọ léèrè ń jò ní ń gbọ́ padà dé tó ọgbẹ́ bọ̀ ń lọ, mo ní kí ló ṣe ọ, ní nǹkan kan ò ṣe ọ. Tó ti rí báyìí, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá wí fọ́mọ ẹni agbọ́, Tí n bá ń kìlọ̀ nǹkan fún ọ pé kọ́ ọ má ṣe nǹkan báyìí, ọ ò ní gbọ́ sí mi lẹ́nu. Ọ̀rí tó fi ọwọ́ ara rẹ fà báyìí.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n wáyé asán. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ kí n di òkú ayé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Mo kàn ń wò pé orí tọ́mọ ẹ ṣe fún mi kí mi náà ṣe try láti jẹ́ kó wà òkè ní. Ẹ jọ̀ọ́, daddy.
Ìyún ló ní kọ́ ọ má gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ìwọ lọ fẹ́ tọ́jú rẹ̀ ni àbí ìwọ lọ pẹ̀lú ẹbọ bẹ́ẹ̀? Ọ̀bùrú nsọ́nù ilé agbára.
Ah, ẹ ṣé, daddy.
Pẹ̀lẹ́dà rẹ bá ní arí nǹkan ṣe sí.
A máa rí ṣe lágbára Ọlọ́run. A máa rí ṣe.
Nsọ́.
Ẹ ṣé gan sir.
Abirù kàtàkàtà wò rè báyìí? Wọ́n sì kìlọ̀ fọ́mọ yìí.
Thank you, darling.
Thank you, darling.
Ṣé o máa drive kí n drive?
No, drive, drive, drive.
Hey, Ini, wá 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 wá, Ini, wá. Mami. Jọ fún mi ní kí ọwọ́ ẹ̀.
And sister mi, ẹ ṣáà rí pé mi àti boyfriend mi jáde.
Mi ò understand. Pé ṣé mo ṣáà rí? Are you trying to tell me that I'm blind? And meanwhile, where's the boyfriend? Ṣé
Ṣọlá.
eléyìí ló pè ní boyfriend?
Yeah.
You call this person your boyfriend?
Yeah, he's my boyfriend.
Anyway, bá ń gbé kí ọwọ́ ẹ̀. Daddy ní kí n bá wọn lọ ra nǹkan wá, so I have to go and he asked me to use the car. Bá ń gbé kí ọwọ́. Bá ń gbé kí ọwọ́ ẹ̀. No, like serious, o fẹ́ fi mọ́tò daddy gbé ẹni yìí tó pè ní boyfriend? Nígbà tí ẹni yìí mọ̀ pé òun fẹ́ wa mọ́tò, kí ló tó gbé mọ́tò wá gbé girlfriend there jáde?
No, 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 no,
Ẹ má bínú.
Excuse me, shush, I'm talking to you.
sister mi.
Mr. Man, next time tó bá fẹ́ tẹ̀lé girlfriend jáde tàbí tó bá fẹ́ gbé jáde, ó máa better kó gbé mọ́tò títí ẹ wá kó fi gbé jáde. Ó lè wá sí bíbá kó ní pé mọ́tò dad tèmi. Excuse me, shut up, I'm still talking.
Tó ń sọ̀rọ̀ náà, ń sọ̀rọ̀ lọ́wọ́ náà.
Ó lè wá bí kó jẹ́ pé mọ́tò daddy tèmi lẹ máa fẹ́ rán rí pé ẹ fẹ́ gbé jáde. It's not proper and it can never happen again. Ṣé ò ń gbọ́ mi?
Ok, ẹ má bínú.
Thank you very much.
Ẹ má bínú.
And you, tẹ bá ní ìdàtí jáde, ẹ lọ gbé cab. Leave the road. Kúrò lẹ́yìn mọ́tò, kò ní dá kí n fọ́ orí èèyàn síbẹ̀ yẹn, ṣó yẹ.
Lọ́jọ́ tí mo bá rìn kébí máa pọ̀nà lọ́jọ́ náà. Lọ́jọ́ tí mo bá jáde káfẹ́fẹ́ gbígbóná máa fẹ́ lù mí. Àníkún bẹ́ẹ̀ lóde, àìsàn rìn kiri, ìgbóná ń bẹ ní.
Ọlọ́pàá o. Èmi àti ẹ fẹ́ jáde. Ìgbà ló mọ̀ pé òun fẹ́ jáde. Ìgbà ló mọ̀ pé dáàdì fẹ́ rán òun ṣẹ́. Tí ẹ̀dùn tó bá gbé mo gba kí lọ́wọ́ ẹlẹ́nìkan tó máa ṣe wọ́ mi nìyẹn o. Ṣé bí?
No, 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 Ṣọlá, báwo ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Irọ́ ní jẹ́ ìsọ̀rọ̀ tó bá ti wá jẹ́ pé ó fẹ́ ṣe dáadáa. A ní à ẹ̀yìn àbúrò mi o, mi jẹ́ ìṣàbúrò ẹ̀ nù. Èmi mo kọjá ìlú mi ìṣàbúrò ẹ̀. A ní tí ń dọ́gbìn síbi tẹ́ ẹ̀ ń lọ, á dẹ̀ máa lọ síbi tó ń lọ. Bọ̀ tó ní mission ni, ó ní tó wà lọ́kùn ẹ̀.
No, wọn ò ṣèkà fún wa o.
Irọ́
Ó gbọ́ nǹkan tó sọ náà, she's my blood. Wọn ò lè ṣe nǹkan tí ò dáa fún wa náà. Ó gbọ́ náà, wọ́n ní dáàdì ní káwọn lọ jíṣẹ́ fáwọn.
irọ́ ló ń pa ìwọ lórí àṣàntí ẹ̀, òun orí àṣàbúrò. I'm telling you, ìwọ lékun sí òun léjò sí ẹ̀ jẹ́ ní sọ ṣọfẹ́ gbọ́ tọrọ, ṣọfẹ́ gbọ́ confam lẹ́nu tèmi, ṣọfẹ́ gbọ́ sórí òun ṣe bí pé kò kúrò léyìí fún un tó yẹ pé kò bá mú one pen bóyá ṣe nìyẹn.
Ah, Ṣọlá.
Wàá bá ni mo sọ bẹ́ẹ̀, wàá bá ni mo ṣe kí ni, wàá bá ni mo sọ bẹ́ẹ̀ tí ẹ máa lọ.
Ṣọlá ò dẹ̀ jọ náà, báwo ló ń ṣe báyìí náà? Okay, jẹ́ ká gbé cab náà.
Jẹ́ ẹ máa lọ káàbùkẹ́ mo tiẹ̀ lọ́wọ́ ti sún mi lọ́mọ alágbọ́kadà.
Ẹ náà.
Ẹ má pè má pè má pè má pè.
Wait now. Ṣọlá. Ṣé òótọ́ ni? Ṣé ẹ̀gbọ́n mi fẹ́ lé mi kúrò nílé yìí ni?
Mo bẹ̀bẹ̀ kí n má ra ríra, mo bẹ̀bẹ̀ yí. Èdùmàrè máa fi.
Tèmilolúwa, Tèmilolúwa, àbí kí ló pè é? Leave my father's house. Kúrò nílé bàbá mi. Ah, wọn kì í sọ ẹran mẹ́ran kí kọ̀ọ̀kan kan padà. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Mo ní báwo ni tiẹ̀ ṣe jẹ́? Kúrò ní inú ilé bàbá mi, please.
Ìní Olúwa, ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń gbó? Ṣo realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ṣá? Because I do not understand ibi tó ti mú nǹkan tó gbé mì tó dúró síwájú mi tó ń sọ̀rọ̀ sí mi bó ṣe wọ̀n ẹ́. Ṣó normal ṣá?
Tèmi, In your life.
Oh.
In your life, yes. Má tún ever sọ pé ìwọ ẹ̀gbọ́n mi. Oh, òun associate ara ẹ mọ́ mi. Òun associate ara ẹ mọ́ mo lówó. Jọ, èèyàn kì í kéré nínú ilé bàbá mi ṣe lè, and I can control it the way I want it.
Ilé daddy ẹ ti padà di ilé iṣẹ́ tó lè control the way you want it. That's very good. And what's that your name again? Shola or whatever you call yourself. Ìwọ wà lórí ìjókòó. Àbúrò tèmi ń lanu. Ó ń sọ̀rọ̀ sí mi ṣákaṣáka and you're seated like it is none of your business.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Kò sí tuntun lábẹ́ òun yìí.
Oh.
Tabani kò ṣẹlẹ̀ rí, àfi dẹ́rùbọ̀ lọ́rọ̀ ni. Ìjẹ́ ìròyìn létí kankan, ẹ̀yin lè pè mí lọ́kùnrin ẹ̀ sí àbí ẹ lè pè mí lọ́kùnrin ẹ̀. Ẹ jẹ́ ìròyìn létí. Ẹ ti ṣe pàtó àfún wa, ṣé wọ́n pàtó àti fún wa gbà rẹ̀, ṣé rántí ẹ pàtó lélẹ̀ ǹgbẹ́dẹ̀ ṣe wúm pàtó ẹ̀ ojú wípé ọgbọ́n àmúra yín dání tó ẹ̀ lè ṣe jẹ fọ pàtó yìí. Aṣọ yín níbí ni, aṣọ yín níbí ni. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀ yẹn, jọ tó lọ lọ́hùn, ẹ jọ̀ọ́, ẹ má pè mí sọ̀rọ̀ yín. Sinimá ni mo wà, mo wá wo movie ni, fíìmù tí mo lè wá wo, ẹ jẹ́ ń gbádùn ẹ̀, actor and actress. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ tó ẹ jọ̀ọ́.
Jọ ń gbà tó ń report mi fún, ṣé kó nà mí fún ẹ ni?
So nísìnyí èmi ti di actress níṣojú ẹ. But there's no problem. Ọ̀rọ̀ yín ti padà yé mi o. Mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Melody tí ẹ̀ ń flow lórí ẹ̀, mo ti understand ẹ̀. So ìwọ ló ń lùlù fún pé kó máa jó. Sórí ìwọ ń tiẹ̀, èmi ò blame ẹ̀. Orúkọ ló ń rò ẹ̀.
Ẹ ìní Olúwa.
Ìní ìní ẹ̀dọ̀ ìní ló sọ̀rọ̀ ẹ̀ di. Ó lè ní èmi lára. Àwọn tẹ́jọ́ ń kóra yín kiri lè mọ́ máa ní lára. Má worry, wàá kàn díẹ̀ nínú.
Just leave. Leave. Orí ìkọlọ bó ṣe rí.
Sídà yẹn ó ṣe dára ẹni, ó ṣe dúpì díẹ̀ bí ló pe ṣé nìyẹn tí bá ń já pé ṣé báyìí ṣé báyìí kó máa gbọ́ ti tèmi orí kò nọ́ọ̀kì ẹ̀ sí orí kò nọ́ọ̀kì ẹ̀ tán.
Òun èfèfè tẹ́lẹ̀.
Àti ní freedom nìyẹn, ẹ̀kọ́ yẹn má ṣe kó pẹ́ méjì. Ọmọ tó máa ṣe ń sìn fẹ́ jẹ ẹ̀bà ló pa mi. Àwọn oúnjẹ tí mò ń jẹ ń bí tẹ́lẹ̀ tí wọ́n máa kákó tó máa ń kásán yẹn kò sí mi mọ́ ló bá mi ṣe bá wa.
Ṣé bó ṣe wẹ̀ wọ́n ló nílé?
Ti pẹ́.
Ṣé bó ṣe wẹ̀ ẹ́? Mo ń bọ̀, jẹ́ kí n lọ bẹ́ kí n ti wá.
Kùpé ẹ máa tọ́ tẹlifíṣàn.
Mọ́mì, ẹ jọ̀ọ́, mo fẹ́ àsìkò yìí bẹ̀ yín. Pẹ̀lú nǹkan tí mo ti ṣe fún yín látẹ̀yìnwá, ẹ̀yin àti sister mi, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ dáríjì mi. Please forgive me. Mo fi ẹ̀jẹ̀ tẹ́ dà lé mi lórí, tẹ́ dà sórí sister mi náà, mo fi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ wọ́n máa wo, mo promise yín pé tí a bá ti rí sister mi, because èmi mọ̀ pé wọ́n máa fẹ́ sára wọn wọnú ilé yìí. Tá a bá ti rí wọn, ìwọ máa ṣe dáadáa sí wọn. Mi ò ní máa treat wọn bí títẹ́lẹ̀, I promise you, please, ẹ jọ̀ọ́.
Èmi ò bínú, èmi bínú, ò bínú.
Ẹ ṣé mà, but mummy, pẹ̀lú wo ni sister mi lọ?
Arípo ló lọ lọ́dọ̀ bàbá ẹ̀, kó dẹ̀ máa wò ó. Ah, tí n bá mọ̀ kó máa wá bàbá ẹ̀ lọ ni, mi ní júwèé bẹ̀ fún ọ. Mo ṣọ́ọ̀pù tracy bàbá ẹ̀ lọ.
Mummy, báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé àrèpọ̀ náà lọ?
Ọkàn mi ò kí ń tàn mí jẹ, nítorí pé ó dàbí kéèyàn sọ ibì kan fún èèyàn lẹ́nu kó dẹ̀ di lọ́la kó lọ bẹ̀. Bó ṣe jẹ́ ni.
Mummy, kí ni reason kan tẹ́ fi insist pé kí sister mi kó má mọ̀ bá daddy wọn?
My dear, ọ̀rọ̀ pọ̀ mbẹ́.
Àtẹlẹgì yóò gùn ẹrù òpósù ká ẹlẹ́rù lẹ́rù ọ̀pá àtẹlẹgì yóò èmi ìka èmi tí ń dà àtẹlẹgì yóò gùn ẹrù òpósù ká ẹlẹ́rù lẹ́rù ọ̀pá àtẹlẹgì yóò gùn. Ìgbé wọn lọ ìtàn máa bọ̀. Ìgbé wọn lọ ìtàn máa bọ̀. Ìwé àjànàkú fẹsẹ̀ tẹ́lẹ̀ ó ń bẹ̀ lọ́mọ ẹranko tí ń jẹun. Aráyé wá wòran bí kìnìún ọ̀hún ṣe.
Torí pa mọ̀ kòkò ẹni tí ó pàjẹ́. Ìmára nira mo bẹ̀bẹ̀ eh. Ìmára nira mo bẹ̀bẹ̀ eh.
Pẹ̀lẹ́, ara rẹ ti yá báyìí, kò sì sí tí ó sì ọmọ.
Èdùmàrè máa fi
Èdùmàrè má jẹ́ àṣàgbákò. Àwọn èèyàn burú gan, ìkà èèyàn ló sì pọ̀ jù. N tó ṣe ọ́ yìí, ara mi ló ń bọ̀. Ẹ̀ ń tó fẹ́ nǹkan burúkú, ọmọ mi ló fẹ́ pa kí wọ́n tó rè ṣàgbákò rẹ̀. Wò ó, nínú ìlú Arépo tá a wà yìí, àwa mẹ́ta ni Olódùmarè jogún agbára fún. Ọ̀rẹ́ sì làwa mẹ́tẹ̀ẹ̀ta. Ìkan jẹ́ alápàtẹ́. Òtójú ẹlẹ́dìẹ kì í bọ́ná. Ọkùnrin gbọ̀ngbọ̀nràn bí ẹ̀ ń dìgbọ̀ndò. Àwọn èèyàn burú. Ẹnì kẹta, Ògbólúkẹ́ ló kọ rẹ̀. Ògbólúkẹ́ àjànàkú mímu jẹ́jẹ́, bírin bá mú mi àmọ́ àgbọ̀ jìgúnjìgún, òtẹ́lẹ̀ tiẹ̀ ní gìrìjà gìrìjà. Nǹkan burúkú ń bẹ ní ọwọ́ rẹ̀, ó sì dájú ju èso ọ̀dàrà lọ. Ọmọ ni
Ògbólúkẹ́.
ọ ti gbó kọ rẹ̀ rí.
Ògbólúkẹ́ lorúkọ bàbá tí mo bí ẹ fún. Òun kan ìlú Arépo kan ni. Ògbójúlóògùn sọmọ àjẹníkò. Ó burú bí àròyìn.
Ẹ mọ́mì, ṣé ń pé babaláwo ni ẹni tí ẹ bí mi fún?
Bẹ́ẹ̀ ni, olóògùn. Babaláwo ni, olóògùn kà sí tún ni pé.
Ẹ bọ̀ mọ́mì, mo kí wá ní reason tí ẹ ṣe fẹ́ wọn àti pé kí ni ìdí tí ẹ ṣe dúró síbẹ̀ bí ìyàwó?
Èmi náà kó ara bọ̀ tán, mo kábàámọ̀. Sórí àwọn ọmọ babaláwo rẹ tó jẹ́ pé ó ń wo oúnjẹ fẹ́yẹ ẹgbẹ́, àti wọn àmọ́ oníṣègùn ìkà tó jẹ́ pé wọ́n lè pa gbogbo ayé wọn ní ìṣẹ́jú kan. Ògbólúkẹ́, ó burú, kò kọ̀ kí ọ̀sán báyìí kó di òru níbi tó burú dé, tó ní ìkà nínú dé.
Ọmọ mi, mo fẹ́ kẹ́yìn náà mọ̀ o. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nínú ìkòkò dúdú tí wọ́n ní ẹ̀kọ́ funfun tèmi ti jáde o. Kò sí bó ṣe lè burú tó bàbá mi sì ni wọ́n jẹ́.
Lóòótọ́ ni, mo mọ̀ pé bàbá ẹ ló jẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹni yìí ìkà ni, ìkà yí àtọ̀run ni. Mo fi Ọlọ́run bá bẹ̀, má rò lọ́kàn láti wà lọ o, má tiẹ̀ ẹ́ bà rò ní ọkàn ẹ láti wà lọ. Mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀.
Mọ́mì, kí bàbá mi jẹ́ ẹgbẹ̀jì ológun kà, kó jẹ́ Fádèyí olóró, bàbá mi ni bàbá mi á máa jẹ́, mo máa wá wọn lọ.
Má lọ o, má lọ ni mo sọ fún ẹ o.
Ògbólúkẹ́ tẹ dárúkọ yẹn gangan ni ẹni tí mo torí ẹ̀ wá síbí báyìí. Àwọn ni mò ń wá kiri kí tó.
Kí ló ń wà fún? Ẹni aburú gbáà ni. Wo níbi tí Ògbólúkẹ́ dájú dé, ọmọ tó bínú rẹ̀ táyà rẹ̀ bí fún ọ kì í mọ́lẹ̀, ó fẹ́ fi jóògùn káyà rẹ̀ tó fura kó tó gbé ọmọ náà sá lọ kó lè fún un.
Mọ́mì mi sọ pé àwọn ni bàbá mi pé kí n.
Ó lóun ní bàbá rẹ̀, kí ló kọ ìyá rẹ̀?
Àṣàbí.
Yéè! Kábíyèsí Olódùmarè. Wò ó, ìyè tí mo fún ọ náà lọ́ọ́ máa jẹ, toró ti pẹ́ tí kú ti ń yẹ̀ lórí rẹ̀. Ìwọ gangan ni ọmọ tí ó fẹ́ lò ń gbà náà tíyà rẹ̀ gbé ọ sá.
Èmi.
Bẹ́ẹ̀ ni, ikú yẹ̀ lórí rẹ̀ ń kékeré, ikú ọ̀hún náà ló tún yẹ̀ lórí rẹ̀ báyìí. Ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀, tó bá kọ̀la yóò kọ̀la ni. Ẹni tó sì ń wá kiri yìí náà, ìyún bàbá rẹ̀ yìí, Ó ti kú. Bàbá rẹ̀ burú, ìka èèyàn sì ni pẹ̀lú. Sọrí wípé kò sáǹfààní nínú kọ́ orí sójú gan. Ọba ti gbọ́ ìkìlọ̀ ìyá rẹ̀, àìgbọ́ ìkìlọ̀ ń lọ fẹ́ ṣekú pọ̀ báyìí.
Daddy.
Kí ló dé?
Daddy, mo ti lọ pa ọ̀rẹ́ yín o. Àpàtẹ mo ti pa. Kí ni alákìkí lẹ̀ ń sọ, daddy? Mo fọ́ ọkàn wọn lórí, ó dẹ̀ ti kú, ó ti kú dànù. Yéé! Báwo ṣe nípa? Báwo ṣe nípa, daddy? Láti yẹn pé tó máa ń ṣe jù torí yíyé yìí ni mi bá ti kú. Gbogbo nǹkan tó ṣe náà kọ́ ló jẹ́ kí n má lè ṣe mọ́ ẹ̀ kémi ọkùnrin tí mo dàgbà tó báyìí kí n má lè ṣe, kí n má lè gbóbìnrin ní nǹkan kan papọ̀ kan tí màá fi kú.
Iṣẹ́ rẹ kọ́ olú ọbẹ̀ lẹ́yìn mi.
Ẹ ò daddy, mi ti pa o, mi ti ẹ̀ mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, mo ti pa.
Ìwọ pa alápàtẹ.
Mo fọ́ ọkàn wọn lórí ẹ̀ ti kú dànù, ṣe bẹ́ẹ̀ lólógùn ni kò ní kankan, ẹ lè pa ọ̀rẹ́ yín kẹ́ confirm ẹ̀, mo ti pa, mo ti fọ́ ọkàn lórí ẹ̀ ti kú.
Àyágbà ń tàkàlà, àyágbà ń toríro, bókù bá kú láyé àkàlà gbóde ọ̀run mọ́. Ha! Ó ti kú lóòótọ́.
Mo ti pa o.
Kí ló wá sí ọ?
Kò sí nǹkan tó ṣe mí.
Nǹkan kò sí ọ.
Mo ti pa, kò sí nǹkan tó ṣe mí, daddy.
Ẹlẹ́dàá mi. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, kí ló ṣe ọ́ tó òkè ń gbọ́ràn náà? Wọ́n máa kìlọ̀ fún ọ, ò ní gbọ́ kìlọ̀ látẹnu mi. Bẹ́ẹ̀ náà mo kìlọ̀ fún ọ pé ìwọ kọ́ lọ́ọ́ gbẹ̀bọ, wọ́n wá yẹn ni, ó kí ẹbọ mọ́lẹ̀, ó gbé lọ. Ràbọ̀ràbọ̀ rẹ̀ náà ní bọ́ ọjà yìí, ó tún wá gbọ́ ọ̀dọ́ ewèrè ń lọ. Tó bá yí wọn mọ́ ọ lọ́wọ́ ńkọ́?
Mo ti pa, mo ti pa nìyẹn, daddy. Nǹkan tó ṣe fún mi kọjá nǹkan tí mo ṣe fún yẹn o. Yẹ kí n pa, yẹ kí n so mọ́ mọ́tò kí n máa wọ́ káàkiri ìlú yìí pẹ̀lú nǹkan tó ṣe fún mi.
Àìjú gbogbo ẹ̀ lọ, mo sì ń bọ̀, ó ní gbogbo nǹkan tó lò. Wò ó ọmọ mi. Ara ẹ̀ rèé o, ara ẹ̀ kì í gbọ́ ìkìlọ̀ yín rèé o. Ọmọ tó ń wò yìí, ẹbọ tí mo ní wọ́n ṣe tí mo ṣe torí rẹ̀ náà, ó yẹ kí n wá èèyàn láti takọ́ wá gbé ni. Ọmọ yìí sì rè gbé lẹ́yìn mi, tí mo sì kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ dédìí rẹ̀. Ara ìkìlọ̀ tán ṣe fún wọn náà tó ọ̀gbọ́ ńlọ fẹ́ ṣekú pọ̀ yìí. Nígbà ìyá rẹ̀ ti ṣàlàyé fún ọ tó sì ti kìlọ̀ fún ọ pé ò gbọ́dọ̀ wá, kí ló ń wá kiri fún? Pàápàá ẹni tí ò sí láyé mọ́.
Gbọ́ ohun tóbi ẹ̀ sọ̀ka kí lè má sí ní.
Èmi ló wá, kí ló dé tó ṣe báyìí fún mi láti jọjọ́ yìí?
Mo ṣe gbà lóòótọ́ ni pé ẹni tí òun òbí ẹ máa ń bá sọ̀rọ̀ tó bá wọn ròkè tí ó bá gbọ́ wípé máa padà parun ni. Mummy, tó bá jẹ́ pé mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Mo mọ̀ pé lóòótọ́ lẹ sọ fún mi pé kí má wá daddy mi mọ́, mi ò gbọ́. Tó bá jẹ́ pé mo gbọ́rọ̀ sí yín lẹ́nu ní gbogbo kíní yóò ní ṣẹlẹ̀. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm sorry.
Mo sọ fún ẹ, èmi lolúwa, mo sọ fún ẹ.
Mummy, I'm sorry.
Mo ní nǹkan tó ń wádìí, mo ṣe nǹkan tó yẹ kó wádìí. Mo ní pé kó má wá bàbá ẹ̀, má wá bàbá ẹ̀. Nǹkan kì í sí bẹ́ẹ̀. Mo sọ fún ẹ. Tó bá wá bàbá ẹ̀, ṣó mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ?
Mo mọ̀, mo mọ̀.
Kí mo ṣe? Mo ti dáríjì ẹ́.
Mummy, má bínú, mummy, I'm sorry.
Jókòó, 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 mo ti dáríjì.
Gentleman, mi ò rí ojú yìí rí o. Báwo ni ó ṣe jẹ́ sí ọmọ wa àti pé ńbo lẹ ti rìnnà pàdé?
Daddy, olóore mi ni. Ó ti jó lóore fún mi rí, ṣùgbọ́n èmi ló lóore ẹ̀ lénìí. Oore tèmi wá ṣe fún un ló wá padà di ibi fún mi lénìí.
Bíi ti báwo?
Daddy, bẹ́ẹ̀ ṣe ń wò mí, òkú ayé ni mí.
Bíi ti báwo?
Mi ì pé lọ́kùnrin mọ́.
Come again.
Mi ò lè ṣe bí ọkùnrin mọ́.
O ò lè ṣe bí ọkùnrin. O mean pé o ò lè nod.
But how come? Àwọn òbí ẹ̀ ń kọ́?
Àwọn òbí mi wà.
Nǹkan tó ń jẹ́ kó yé wa ń sìn ni pé oore tó ṣe fọ́mọ wa yìí ni ò jẹ́ ká rẹ̀ ó pé mọ́.
Bẹ́ẹ̀ ni, daddy.
Anyway, ẹ má jẹ́ ká mẹ́nu lọ síbẹ̀ yẹn. Ká dúpẹ́ pé a rí yín láyọ̀ àtàlàáfíà. Ara ẹni ò pé, but ẹ̀mí ẹ wà. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, nǹkan tó sọnù lára ẹ, Ọlọ́run á bá wa dá padà. Nítorí pé kò sí nǹkan tó ṣòro níwájú Ọlọ́run. Kò sí nǹkan tó ṣòro, ó máa kún fàdúrà ni. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tèmilolúwa. Tí n bá sọ fún ẹ pé inú mi dùn sí ẹ, mò ń tàn ẹ́ ni o. Inú mi ò dùn sí ẹ rárá, rárá àti rárá. Nítorí pé ó kàn wo ṣùṣù, ó dẹ̀ fi wálẹ̀ síbí, ó sọ pé òun wá daddy ẹ lọ. Jọ̀ọ́, èmi tí mo jókòó yìí, kí ni position mi lọ́dọ̀ ẹ?
Daddy mi.
Anyway, má jẹ́ ká gégi àgè sẹ́yìn. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọpẹ́ mi kàn dá lórí pé ìgbà tó máa padà wálé wá bá wa, wọ́n gbé wá lókù. A rí ẹ láàyè. Sórí gbogbo nǹkan tó dánwò lára, kì í ṣe nǹkan tó bójú mu o. Kì í ṣe nǹkan tó bójú mu. But thank God pé o ti realize mistakes ẹ. Ìdùnnú tèmi nìyẹn. Ibi tó filẹ̀ sí, mo believe pé wàá náwó mú bẹ́ẹ̀, wàá lè continue pẹ̀lú life ẹ. Kò sí problem. Ìní Olúwa, sórí gbogbo ìwà pálapàla tó ń wù pẹ̀lú àǹtí ẹ, màá fẹ́ kó lọ ríwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Àǹtí ẹ ni o, mi ò fẹ́ àrífín kankan látọ̀dọ̀ ẹ sí àǹtí ẹ. Ìní Olúwa, súnmọ́ àǹtí ẹ.
I'm sorry.
Arákùnrin, ní ti agbára Ọlọ́run, gbogbo nǹkan tó ti sùn gbèsè ayé ẹ, Ọlọ́run á bá mi jí. Look here, mo fẹ́ kó rí family yìí as your own, nítorí pé o ti dọmọ wa. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká ríra wa bí ẹyọ kan, one family.
Máa jẹ́ wá láyé bí ẹni tó sí láyé, torí gbogbo ayé là ń pẹ̀rù wọn. Èdùmàrè, jọ̀wọ́ má jẹ́ wá ní kòròfo. Èdùmàrè, mo bẹ̀bẹ̀. Òkú ayé ni wọ́n pẹ̀rù wọn. Èdùmàrè, jọ̀wọ́ má ṣe mi rògbò ayé ṣámi. Dábì o, dábì o, dábì o. Kí má rarin rá, kí má rarin fẹsẹ̀ sí. Kékèké máa zi ní gàṣà mi kì ní ìfẹ́, kí ní máa kà kíkí, kí má rarin rá.